Gbogbo fídíò tẹ́ ń ṣe ìtẹ̀wé á, ó ní ẹ̀yìn àfa ganu ha, ẹ fún lọ́jọ́ 7 kó fi kó jẹ, kò ní kó kọ̀kọ́ jẹ, ẹ̀ rẹ̀ tó bẹ́ẹ̀, kò rẹ̀ sí tẹ́lẹ̀ ṣe, ẹ̀ ní kọ̀kọ́ tẹ́lẹ̀ ṣe, kò ní kó jẹ, ẹ̀ ganu náà ni. Ẹni ẹ fún lọ́jọ́ 7, ẹ wá ń kọjọ́, orí yìí burú. Ha, ọjọ́ 7 òun la fún ẹ, tọ́jọ́ 7 yìí bá pé kí lẹ fẹ́ ṣe, kí lẹ fẹ́ ṣe? Ẹ̀yin wo kí lẹ ní? Sẹ́yìn dúró tọ́ Ọlọ́run ni? Ọlọ́run láìkì yín. Ha, ẹ fún lọ́jọ́ 7, ẹ̀yin wo? Tààrà náà bí fún lọ́jọ́ 7 bẹ́yìn olórí burúkú ṣe ń parọ́ pẹ́ fún ọlọ́jọ́ 7. Kò ní dáa fún gbogbo ẹ̀yin tẹ́ sọ jáde lẹ́nu pé ẹ fún ọlọ́jọ́ ẹ ní jèrè, ẹ fún lọ́jọ́ 7, orí gbogbo yín burú. Ìjọ 7 òṣìwò lẹ́yìn ẹ bá tẹ̀ ń sọ̀rọ̀ ní nǹkan tẹ́lẹ̀ sà, ẹ ní nǹkan tẹ́lẹ̀ sà. Èmi tí mo darúkọ ìyá mi fún yín, mo darúkọ bàbá mi fún yín láti jọjọ́ yìí, ẹ rí nǹkan kan sà sí mi, ẹ wá ní ẹ fún yín lọ́jọ́ 7, orí yín ti burú. Èèyàn ṣe pàánà bí Muhammad ti pátá, ó ń pariwo ẹ̀ kiri lọ́nláìn, ẹ fún lọ́jọ́ 7, olórí burúkú ni yín, torí pọ́n ní ẹ̀yìn àfẹ́ elébi ìsín ló wá di pé ẹ wá ń fún Alhaji Wasiu Ayinde lọ́jọ́ 7, irú yín fún lọ́jọ́ 7.
Lónìí màá fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ Yorùbá Àtàṣà kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ ọ̀rọ̀ látẹnu Àfá Saheed Shittu, torí pé ọ̀rọ̀ pọ̀ tí Àfá Saheed Shittu fẹ́ jẹ́ ká gbọ́ lónìí lórí ètò tiwa Yorùbá Àtàṣà. Torí ẹ̀ náà máa fẹ́ rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ fún wa kò fìdílé àbíkẹ́ fìdílé kan, torí pé ẹ gbọ́ wìrìwìrì lẹ́nu Àfá Saheed Shittu lẹ́nìí níbi tó ti ń tú àwọn àṣírí kọ̀ọ̀kan. Ẹ tẹ̀lé mi ká lọ níbi tá a bá ti ṣíṣọ lójú eégún tí ẹ máa ti gbọ́ ọ̀rọ̀. Ẹ jẹ́ ká jọ tukọ̀ ètò yìí.
Ìbéèrè kan tí mò ń béèrè lọ́wọ́ yín, ṣáàfà onísùnà máa lọ́lé olókùú, a lọ pàtẹ ètè síbẹ̀ bẹ́yìn ṣe ń lọ? Ǹjẹ́ ìráfà onísùnà tó lọ pàtẹ ètè sílé olókùú tó lọ ganu síbẹ̀, ṣé ìráfà onísùnà tó ṣerú ẹ̀rí bẹ́yìn ṣe ń ṣòṣì? Ráfà onísùnà ẹyọkan ẹyọkan ni mò ń sọ, tó lọ ganu sílé olókùú bẹ́yìn ṣe ń ṣe. Àfọ̀nísúnà ẹyọ kan, ṣebí táwọn àfọ̀nísúnà tó ń pariwo fún yín nìyẹn. Ọmọdé àfọ̀nísúnà ń pariwo bẹ́ẹ̀, àgbàlagbà àfọ̀nísúnà ariwo tó ń pa nìyẹn pé ẹ jáwọ́ bí òṣì tẹ́ ń ṣe. Ẹ jáwọ́ bí òṣì tẹ́ ń ṣe. Ṣèbáriwo táwọn àfọ̀nísúnà ń pariwo nìyẹn, àtọ̀dọ́ onísúnà àtàgbà onísúnà, ariwo tó ń pa nìyẹn pé òṣì ní gbogbo eléyìí náà, ẹ gbalẹ̀ olókùn lọ, ẹ lọ pàtẹ́ ètè. Ìyẹn bẹ́ẹ̀. Àkọ́kọ́ bẹ́ẹ̀, ṣáwọn tí wọ́n lọ ganu sílẹ̀ ṣọ́ invite wọn? Ẹlòmíì gbọ́ pé mọ́mí Alhaji Wasiu Ayinde kú, ìyàwó Àlímọ́ Ṣàdíyà, kọ́lọ̀ bá àforíjì ìyá wa, kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, kó bá wa pa gbogbo àṣìṣe wọn rẹ́, àlìjọ́nà Firdaus kọ́lọ̀ bá wa ṣe fún ìyá wa, Allahumma àmín. Ẹlòmíì gbọ́ pé ìyá wa kú, kò mọ màmá rí, kò mọ ọmọ kankan rí, ó kàn lu opportunity wọlé, òun náà wá jókòó, á wá kó àwọn jọ̀mọ́ wá, á lọ ọbẹ̀ ẹ, àwọn wá ṣàdúrà fókù ni, kò ní lọ. Wọ́n wá ń lékún àfa, wá ń lékún àfa. Ṣé torí Ọlọ́run lẹ ṣe lọ bẹ̀, àbí torí ara yín, àbí torí pé fẹ́ gbabára? Èèyàn máa ń ṣe kọ́pá torí Ọlọ́run la ṣe lọ o, pé mo lọ síbì kan o torí Ọlọ́run fi sẹ̀bílì láì. Ṣé torí Ọlọ́run lẹ ṣe lọ bẹ́ẹ̀? Ẹ̀yin àfà sọ pé yìí invitation letter wọn náà fún yín, ẹ̀yin tẹ́ lọ ganú lẹ̀. Àwọn àfà kan wà, èèyàn Alhaji Wasiu Ayinde ni wọ́n. Ẹ̀yin ibi tẹ́yìn èèyàn ń ronú sí, tẹ́yìn ń ronú sí yẹn, ibẹ̀ kọ́ o. Mo fẹ́ ṣe clarification yẹn fún yín, ibẹ̀ kọ́ o. Àwọn àfáà kan wà jẹ́ pé àwọn àtàlájì Wasiu Ayinde jọ máa ń gé, wọ́n jọ ń ta àfáà àsukúná. Àwọn yẹn tàlájì Wasiu Ayinde bá ń ṣe nǹkan dandan ni Even kọ́ má ṣe nǹkan, wọ́n jọ wà ní. Dr. Alifulani, èèyàn Alhaji Wasiu Ayinde ni wọ́n. Confam, mo sọ fún ẹ o, èèyàn Alhaji Wasiu Ayinde ni wọ́n. Tọ́ máa lọ sọ́dọ̀ Alhaji Wasiu Ayinde, tọ́jọ́ máa ń sọ̀rọ̀ dáadáa dáadáa ni o, kò ń ṣe ṣeréṣeré o. Tọ́ máa ń pera wọn, kò ń ṣe àwọn àáfàá àsìkò náà, kò ń ṣe àwọn bí àwọn Sheikh wa Sulaimon Farouk, àwọn mufti, kò ń ṣe irú àwọn yẹn nọ́mbà wí, kò ń ṣe irú àwọn Alifulani. Alifulani, èèyàn Alhaji Wasiu Ayinde ni wọ́n. Lápèjúwe sí kí MC KMC wá ṣe fídíò jáde sí pé àwọn àáfàá wa ganu lẹ̀, torí pé wá rí Dr. Alifulani ń bẹ̀ lápèjúwe, kẹwàá ní Alifulani ló ń bá wí. Irọ́, àwọn míì tó ń ṣàṣẹ, àwọn aṣàlẹ̀ jẹ́ àáfàá, àwọn aṣàlẹ̀ jẹ́ àáfàá wà tó ń ṣàlẹ̀ jẹ́ kiri, kò ń ṣe irú Alifulani. Ibi tẹ́yìn èèyàn ń rò sí yẹn, ibẹ̀ kọ́, torí pé Alifulani àbí àfáà àsùnkú náà, àwọn yẹn máa ń lọ, àwọn èèyàn Alhaji Wasiu Ayinde ni wọ́n. Kálájú Wasiu Ayinde bá wú, tọ́ba náà wọ́n fẹ́ ṣe jollof rice báyìí, wọ́n jọ wà ní. Tọ́ba náà wọ́n fẹ́ dídòdò àtẹ̀yìn báyìí, wọ́n jọ wà ní. Èèyàn, àwọn èèyàn wọn nìyẹn, àwọn yẹn kọ́. Àwọn àfáà tó ganú mọ́ra wọn, olólè olókùn sọ́pì ẹ̀ ń bẹ̀, sọ́pì àwọn ọ̀dọ́ àfáà yẹn, sọ́pì ẹ̀ àtàwọn àfáà míì tọ́wọ́n ti ẹ̀ mọ̀ nígboro, tó jẹ́ pé ó gbọ́ pé yóò níyà kú.
Ẹ káàbọ̀ padà lórí ètò yín, ètò wa Yorùbá Tàṣà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Yorùbá Tàṣà òun náà ni ètò náà ni Yorùbá Tàṣà. Kí ló bá wá ṣe lórí ètò wa Yorùbá Tàṣà? A máa mú àwọn ìròyìn bó ṣe lọ káàkiri wá, àti pé a máa mú àwọn ọ̀jọ̀gbọ́n sórí ètò wa láti lè kẹ́kọ̀ọ́ kan tàbí kejì látara wọn ni. Tó bá jẹ́ pé nǹkan rèé tẹ̀yìn darapọ̀ mọ́ lórí ìkànnì yìí, a máa rọ̀ yín, a máa bẹ̀ yín, ẹ bá wa tẹ subscribe button, ẹ bá wa like video wa, ẹ sì bá wa share. Eléyìí máa lè fún yín láǹfààní láti lè máa ra àwọn fọ́nrán wa míì tá a bá fi sórí ìkànnì yìí. Ẹ darapọ̀ mọ́ wa, ẹ ká jọ gbádùn ètò tòní.
Àwọn èèyàn kan wà tó jẹ́ pé èèyàn Alhaji Wasiu Ayinde ni wọ́n, but ohun tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé àwọn tẹ́yìn ń ronú sí yẹn, ẹ̀fà àwọn yẹn lé, àwọn yẹn kọ́. Ọ̀rọ̀ lè wá coincidentally, ó lè wà bẹ́ẹ̀ táwọn èèyàn tẹ́yìn ń ronú sí pé àwọn ní gbogbo àwọn náà lọ, àwọn náà lọ ṣe báyìí, àwọn náà ṣe báyìí. Ẹ̀ ìnàbàdà sọ́ni ismon pé ìbádá apapọ̀ àbádídá ẹ̀ṣẹ̀ ni. Kẹ máa dábàá séèyàn pé èèyàn, kẹ máa fura séèyàn pé lágbájá ni, ẹ fi yẹn lẹ̀. Ohun tí mo fẹ́ fàyọ fún yín ni pé àwọn àfáà tó ń lọ ọbẹ̀ yẹn àtàwọn àfáà tó ṣe fídíò, wọ́n pọ̀ tó ṣe fídíò. Ṣé lẹ́yìn àfáà tẹ́ ṣe fídíò yẹn, ṣe fẹ́ ṣe pé ẹ̀ gbọ́ nígbà tí ìkọ́nú àwọn ẹlẹ́bọ ṣe fídíò, ó sọ wípé gbogbo ẹ̀yin àfáà, ẹ bọ́ta, ẹni tí ò bá kí ń ṣe ẹlẹ́bọ nù yín, tí ò bá kí ń ṣe olóògùn, tí ò bá kí ń ṣe ẹlẹ́bọ nínú yín, ẹ bọ́ta kẹwàá búra pé ẹ kì í ṣe ẹlẹ́bọ, ẹ dẹ̀ sínú ẹgbẹ́ awo, ẹ dẹ̀ ṣẹ́fá. Ṣé gbogbo ẹ̀yin àfáà tẹ́wàá fò bọ́ta ń sìn, kí ló dé tẹ́ lè fò bọ́ta ń gbà yẹn? Ẹ̀ ń sọ fún wa pẹ́lẹ́bọ ní àbí kí lè sọ? Nígbà tó di ọ̀rọ̀ ebú sí pé wọ́n lẹ́yìn àfáà lọ lanú lẹ̀, ẹ fò bọ́ta, ìgbà tó fi ọ̀rọ̀ pẹ́lẹ́bọ ní tó sọ jáde, wáì tẹ́yìn àfáà ò bọ́ta? Wọ́n lẹ́yìn àfáà ẹ̀ bọ́ta pé gbogbo yín ẹlẹ́bọ ní. Jẹ́ ń wá fídíò yẹn jáde, mọ́ ń bà. Wọ́n lẹ́yìn àáfà ẹlẹ́bọ ní. Ẹni tó sọ jáde ò tí kú o, kò ké kú o. Mọ́ ń bọ̀, abẹ́ wa jáde. Ẹlẹ́bọ kan ló sọ̀rọ̀ yẹn. Ó ní gbogbo ẹ̀yin àáfà ẹlẹ́ gbogbo lólò, gbogbo lólò, kò fàyà físí o.
Ó ní gbogbo yín látòrí ó kó gbogbo everybody pọ̀ ní o, kò yọ ẹyọ kankan sílẹ̀ o. Ẹ̀yin mélòó lẹ bọ́ta tẹ ṣe fídíò pé ẹ̀yin ò kì í ṣe ẹlẹ́bọ o? Ẹ̀yin mélòó lẹ bọ́ta? Níbo ni fídíò ọkùnrin yẹn wà? Ó tú challenge sí gbogbo ẹ̀yin àfa. Ó lẹ́yìn àfa ẹlẹ́bọ, ó ní gbogbo yín ẹ bọ́ta, ẹni tí ò bá ń ṣe ẹlẹ́bọ nù yín kó wá búra sí i. Ó fi ń rinlẹ̀ sẹ́mi gbogbo wa pé gbogbo ẹ̀yin àfa yìí, ẹ̀yin náà wá ṣàwo, gbogbo ẹ̀yin àfa yìí, ẹ̀yin náà wá ṣẹbọ. Tó sọ nìyẹn. Ó ní kẹ́ bọ́ta kẹ́ wá sọ̀rọ̀ wáì tẹ́ ẹ̀ ṣe fídíò ńgbà yẹn. Ó wá jẹ́ pé sìn èèyàn kan wá bú ẹ̀yin àfa pa àwọn àfa kan wá ganu lẹ̀, gbogbo yín wá fọ́ jáde. Ẹ̀yin ohun tí wọ́n bá fẹ́ fi àfa ṣe ètùtù lọ́wọ́ yìí lọ sórí íńtánẹ́ẹ̀tì, ṣé àmà ṣàwọn tó ní ganu lẹ̀ ganu lẹ̀ lọ kó wọn, wọ́n pọ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Ibi táfà pọ̀ dé, unlimited ni wọn. Wàá rí wọn pé à ẹ̀yin àfa ẹ̀yin lẹ̀ pọ̀ tó yìí, àṣẹ tiẹ̀ pọ̀ tó yìí. Àṣẹ pọ̀ tó yìí. Ibo ni fídíò ọkùnrin yẹn wà? Àṣẹyìn àfa àti ẹ̀pọ̀ tó báyìí, ibi tẹ́ pọ̀ dé, kò wá síyàn kan nú yín tó wá bọ́ta láti wá sọ pé à àfihàn díẹ̀. Àfàlà bíbù lágbàjì bọ́ta, àfàlà bíbù lágbàjì bọ́ta àti tatú ni nínú yín. Ṣéèkì làbíbù lágbàjì bọ́ta ní pé àwọn ò kì í ṣe ẹlẹ́bọ̀ ń tà wọ́n o. Ìwọ tó ń bèèbù bẹ́ẹ̀, mò ń bọ̀ àbá ẹ̀, máa blọ́ọ̀kì ẹ̀ sì, mò ń bọ̀, máa bú mi lọ o. Ìkan sọ, ó ní Saheed, ṣé wọ́n jáfa ni? Ẹ̀ kí ló fi ń wọn tó ń jà ló ń pè láfa o? Ó lè sọ tó fi ń wọn àáfà fún mi pé yẹ́sì o, definition àáfà. Ó lè sọ tó fi ń wọn ẹ̀ ń tẹ́ fi ń wọn pẹ́rẹ́gì tẹ́ fi ń wọn ìjà àáfà gbé jáde jẹ́ ká rí pé yẹ́sì nǹkan báyìí o, o gbọ́dọ̀ ń tẹ́ máa fi wọ́n rè o. Ṣáfà ni wọ́n ni. Mo ní kí lẹ fi ń wọn tán pẹ̀lú àfà? Kí lẹ fi ń wọ́n? Kí ni pẹ́rẹ́gì tẹ́ máa ń gbé ìjà àfà sí pé à lágbájá yìí o, àfà ni? Kí lẹ fi ń wọ́n lọ́dọ̀ yín? Sọ tẹ́ fi ń wọ́n, sọ tẹ́ fi ń wọ́n nà ká mọ kí tiẹ̀ wo bóyá mo wọ́ tiẹ̀, bóyá wọ́n gan wà nù àfà ká mọ̀. Sọ tẹ́ fi ń wọ́n àfà pé yes, àfà lélẹ́yìí, eléyìí àfà ni o. Sọ tẹ́ fi wọ́n. Ìwọ tó ń sọ̀rọ̀, kí lọ́lọ́wọ́n bá fi wọ́n ẹni tó ń pè láàfà? Kí ló fi ń wọ̀n wọ́n? Kí lọ́lọ́wọ́n bá gbélẹ̀ tó fi ń wọ́n ìjà àfà? Ọlọ́wọ́n ọba ń tọ́lọ́wọ́n bá ní lọ́wọ́ ẹni tó pè rẹ̀ láàfà, ẹni tó pè rẹ̀ láàfà, ń tọ́lọ́ fi ń wọ̀n ìbẹ̀rù Ọlọ́run. Kéwú kọ́, gbogbo kéwú wèrè tó náà mọ yẹn tó ló lọ kọ́ kéwú kọ́, gbogbo kéwú tẹ mọ̀ náà kọ́ lẹ́ fi ń jóògùn kiri, òun kọ́ lẹ́ fi ń tọrọ bára kiri, òun kọ́ lẹ́ fi lọ́ ń ganú lẹ̀ lólówó. Tó bá yẹ pé kéwú tó náà mọ̀ yẹn dá ẹ lójú àbò gbàgbọ́ ni, o ò ní lọ gbọ́kànlé tí ò yẹ kó gbọ́kànlé, o ò ní lọ lé olówó kó lọ lànú lẹ̀ ń bẹ́ẹ̀, o ò gba lọ́lọ́run ni. Tápẹ́ kéwú tó náà mọ̀ yẹn o, ó dá ẹ lójú, ó dẹ̀ gba tó náà ké, ó gbà á gbọ́ pé wàmọ́ násìrù ìlàmínìndì láì al-azizul hakim, tó nígbàgbọ́ lé lórí bẹ́ẹ̀ pé kò sára ṣe kọ̀kọ́ o, àfikún wa látọ̀dọ̀ Ọlọ́run o, al-aziz ọba ọlọ́rọ̀, al-hakim ọba ọlọ́gbọ́, pé Ọlọ́run ló mọ̀ bóyá máa dọ́dọ̀ mi, wàá gbá Ọlọ́run, wàá dẹ̀ dúró, wàá máa ṣe normal thing tí ẹ kò ṣe láti fi jẹun, o ò ní bẹ́ẹ̀ kiri, o ò ní máa sunkún ebi kiri. Tó bá jẹ́ pé o gbà á gbọ́ ni, akùnrin abalẹ̀ wa, o ò ní máa bá wọn ṣe wọ́nranwọ̀nran tó ń ṣe kiri. O ò gbà á gbọ́ náà ló ṣe ń tojú bọlé olóró, ló ṣe ń tojú bọlé olóbó, Ilé olówó káàkiri, ẹ lọ tọrọ bára. Ṣé ntọ́lọ́run fi ń wọn àfáà ní kéwú? Ṣé ntọ́lọ́run fi ń wọ́n nìyẹn? Ṣé ntọ́lọ́run fi ń wọ́n nìyẹn? Kéwú tẹ ní ẹ̀ka yẹn, ṣé òun ló fi ń wọ́n? Ọlọ́run ọba sọ pé àwọn Ọlọ́run tún clear pé àwọn tó tún jẹ́ wòlíì ọ̀hún Ọlọ́run ọba ó clear ẹnu Kùránì pé inna awliya Allah, àwọn tó jẹ́ wòlíì òun Ọlọ́run, Ọlọ́run ní la khawfu alayhim wala hum yahzanun. Ọlọ́run ní àwọn tó jẹ́ wòlíì òun Ọlọ́run, la khawfun alayhim, wọn ò ní bẹ̀rù kankan, wala hum yahzanun, kò lẹ́sìn kan tó máa kópa àṣọ ọlẹ́mì, wọn ò ní bẹ̀rù ẹni tí Ọlọ́run nìkan ló máa gbára lé. Ìgbà tẹ lọ síbẹ̀, tẹ lọ ganu sílé Alhaji Wasiu Ayinde, ṣé torí pé ẹ fẹ́ lọ sọ fún bọ̀dá mi Wasiu Ayinde pé Alhaji Wasiu Ayinde o, ìpẹ̀bí tẹ wọ̀ yẹn, ẹ ti kú ònú Islam, ṣé torí ẹ̀ lẹ ṣe lọ? Mo ń bí ẹ̀yin wèrè àfà, ẹ̀yin wèrè tẹ́ ń ṣe fídíò, ṣé torí pé ẹ fẹ́ sọ fún Alhaji Wasiu Ayinde pé Alhaji Wasiu Ayinde o, wáyé tẹ lọ wọ̀ pẹ̀bí, ẹ kì í ṣe mùsùlùmí mọ́, ṣé torí ẹ̀ lẹ ṣe ń pariwo níta ń sìn? Ṣé torí ẹ̀ lẹ́bi torí ẹ̀ ló ń jẹjẹ? Wèrè ní ẹ lè sòdodo, ẹ̀rù ń bà yín, wèrè ní gbogbo yín, ẹ̀dẹ̀ pẹ̀lú ayé làfà. Ṣé torí pé ẹ fẹ́ sòdodo f'Alhaji Wasiu Ayinde lẹ ṣe lọ ganu ni, àbí torí pé ẹ fẹ́ lọ tọrọ bára ń bẹ̀? Ṣe lọ bẹ̀ torí pé ẹ fẹ́ lọ ṣe wá sí f'Alhaji Wasiu Ayinde ni pé kó tún Ìsìlámù gbà? Ṣé torí ẹ̀ lẹ ṣe lọ bẹ̀ ni, àbí torí pé ẹ fẹ́ lọ tọrọ bára? Ó máa ní ìdí tẹ́ fi lọ náà, torí bára lẹ ṣe lọ náà. Pẹ̀ Ọlọ́run nínú àwọn olùyà aláì la khawfun alayhim wala hum yahzanun. Ọlọ́run wa clear, Ọlọ́run ní allazina amanu, onígbàgbọ́ òdodo náà máa jẹ́ o, wa kanu yattaqun. Ọlọ́run ní onígbàgbọ́ òdodo náà máa jẹ́ o, òun Ọlọ́run dẹ̀ náà máa bẹ̀rù, wọn ní bẹ̀rù kankan. Ǹjẹ́ yìí lè sọ kẹwàá tó alájà sẹ́yìn rẹ̀ wọ́n tiẹ̀ ní kó wá? Ǹjọ́ ṣe fídíò lé ẹ̀, gbogbo fídíò tẹ́ ń ṣe ìkéré á, ó ní ẹ̀yìn àfa ganu ha, ẹ fún lọ́jọ́ 7 kó fi kó jẹ, kò ní kó kọ̀kọ́ jẹ, ẹ̀ rẹ̀ tó bẹ́ẹ̀, kò rẹ̀ sí tẹ́lẹ̀ ṣe, ẹ̀ ní kọ̀kọ́ tẹ́lẹ̀ ṣe, kò ní kó jẹ, ẹ̀ ganu náà ni. Ẹ fún lọ́jọ́ 7, ẹ wá ń kọjọ́, orí yìí burú ha, ọjọ́ 7 òun la fún ẹ, tọ́jọ́ 7 yìí bá pé kí lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ ṣe? Ẹ̀yin wo kí lẹ ní? Sẹ́yìn dúró tọ́lọ́hún ni? Ọlọ́run láìkì yín. Ha, ẹ fún lọ́jọ́ 7, ẹ̀yin wo? Tààrà náà bí fún lọ́jọ́ 7 bẹ́yìn olórí burúkú ṣe ń parọ́ pẹ́ fún ọlọ́jọ́ 7. Kò ní dáa fún gbogbo ẹ̀yin tẹ́ sọ jáde lẹ́nu pé ẹ fún ọlọ́jọ́ ẹ ní jèrè, ẹ fún lọ́jọ́ 7, orí gbogbo yín burú. Ọjọ́ 7 òṣìwò lẹ́yìn ẹ bá tẹ̀ ń sọ̀rọ̀ ha, ní nǹkan tẹ́lẹ̀ sà, ẹ ní nǹkan tẹ́lẹ̀ sà. Èmi tí mo darúkọ ìyá mi fún yín, mo darúkọ bàbá mi fún yín láti jọjọ́ yìí, ẹ rí nǹkan kan sà sí mi, ẹ wá náà fún yín lọ́jọ́ 7, orí yín ti burú. Èèyàn ṣe pàánà bí mọ̀ọ́mọ́ jí pátá, ó ń pariwo ẹ̀ kiri lọ́nláìn, ẹ fún lọ́jọ́ 7, olórí burúkú ni yín, torí pọ́n ní ẹ̀yìn àfẹ́ elébi ìsín ló wá di pé ẹ wá ń fún Alhaji Wasiu Ayinde lọ́jọ́ 7, irú yín fún yín lọ́jọ́ 7. Ẹ̀yin wèrè játijàti, ìgbà tó à ń parọ́ fún yín kẹ́ wá ṣe súnú ànábì, ṣé lè tẹ́ ń ṣe yìí, ṣé súnú ànábì lélẹ̀? Tó bá pẹ́ súnú ànábì lẹ, tó bá pẹ́ ṣé Ìsìlámù lẹ́ ń ṣe yìí, tó bá pẹ́ orí súnú ànábì lẹ wà ní gbogbo òṣì tẹ́ ń ṣe yẹn ní ṣe. Ẹ fẹ́ pe èèyàn wọnú Ìsìlámù kó wá ṣe Ìsìlámù, ẹ̀ ń dọ́jọ́ 7 fún. Àwọn èèyàn máa wò pé àwọn àfáà yẹn fún lọ́jọ́ 7, tí ò bá ti ṣe kíní kan, máa sa kíní kan sí. Kí lẹ fẹ́ sà? Kí lẹ fẹ́ sà yín wèrè? Kí lẹ fẹ́ sà? Kí lẹ fẹ́ sà? Ká tiẹ̀ rí ẹ gbé jáde, ẹ jẹ́ àmórí burúkú tẹ fẹ́ sà. Ha, asa tàbátì ọ̀dọ́, tàbátì àdáwà, tàbátì ọ̀dọ́ lẹ fẹ́ sà. Ẹ̀yin wèrè onírọ́, tọ́lọ́hùn ò láìkì yín, ẹ̀yin kò mọ̀ pọ́lọ́hùn ò láìkì yín, ẹ mọ̀nà pọ́lọ́hùn ò láìkì yín, orí yín burú. Àlà àmà sa kíní kan sí, kí lẹ fẹ́ sà? Ẹ jẹ́ àmọ́ tẹ fẹ́ sà. Ṣe lọ síbẹ̀ láti lọ ṣe wáàsí fún ẹni fún Alhaji Wasiu Ayinde ni? Sọ fún yín ní invitation? Àtẹ̀yìn tẹ̀ ń pariwo tẹ̀ ń torí ẹ̀yà wèrè ń ta, sọ fún yín ní invitation? Mò ń béèrè.
Ní ìgbà tí aláwo challenge gbogbo àwa mùsùlùmí pé ẹ̀yin àfẹ́ ẹ bọ́ta, ẹ̀yin àfẹ́ ẹ bọ́ta, ẹni tí ò bá ṣàwo tí ò ṣẹ́fánú yín kó bọ́ta, kó wá búra, kó búra ní búra gangan ni o. Ẹlẹ́bọ ló challenge yín yẹn. Sẹ́yìn àfẹ́ olórí burúkú yìí bọ́ta, ṣẹ́ bọ́ta? Sẹ́yìn ọ̀dọ́ yìí ṣẹ́ bọ́ta? Àtẹni tó dàgbà tí ò ní làákàyè inú yín ṣe bọ́ta láti wá ṣe fídíò pé a àwọn òsì ń bẹ̀ o, àwọn òṣèlẹ́bọ̀ o, àwọn òṣèláwo o? Ǹjẹ́ bọ́ta? Èmi bọ́ta, mò ń pariwo pé gbogbo yín ẹ bọ́ta o, ẹ bọ́ta o, kíní kan o, ẹ bọ́ta o. Ṣẹ́yìn bọ́ta? Àwọn àna ẹ̀ga lulẹ̀, gbogbo yín wá bọ́ta. A ejò yín lọ́wọ́ nu, ejò yín ó lọ́wọ́ nu. Kí ló dé? Ó wá ní ìsìnlẹ̀ wá ń ṣàkárá ẹni ẹlẹ́ni. Ẹjọ́ ọjọ́ méje, ọjọ́ méje wo? Ẹ mọ ọjọ́ tí wọ́n ti dá fẹ́mi. Àwọn aláwo dọ́jọ́ méje fún mi, wọ́n ti dájọ́ ọjọ́, ó ti sún, ó ti wọ́n ti dá ẹjọ́, wọ́n ti dọ́jọ́ fún mi, ó ti sún wọn. Gbàtó sún wọn, yàpá mi ti pè wèrè lélẹ̀, kò ní kú jàre. Gbogbo tá a sàṣe rọ̀, ó ṣe máa ràn mí. Kí ló fẹ́ fi ràn mí? Kùrì sí ìwé ẹ̀yọkàn tí bá ti kà, èmi gbára lé. Èmi ò dẹ̀ lóògùn, mi ní káfí náà, mo ò ní paracetamol, mi ì lóògùn kankan, mi ì lóògùn, mi ì gbára lé nǹkan mi jọ Ọlọ́run lọ. Tí bá ń ṣoògùn àbí mo ní nǹkan kan tí mo ń lò lẹ́yìn Kùránì Kẹrim, bóyá mo ń ka kùrì sí, mo fi ń ṣe protection kí bínú Ọlọ́run bá mi, àbí mo ń sín gbẹ́rẹ́, àbí mo ń wẹ ọṣẹ, àbí mo lọ forí balẹ̀ fún nǹkan mi lẹ́yìn ọba Allah, Ọlọ́run o fi ìbínú ẹ̀ gbá mi mú, pa mí rẹ́ tìrantìran. Kó lè ṣẹlẹ̀ náà gbà tí mi ò ní nǹkan mi tí mo ń gbára lé. Ẹ náà bá sáyẹ́ntì má máa ṣépè bẹ́ẹ̀, má máa ṣépè bẹ́ẹ̀, bá wò ohun tí mi ò ṣe. Tí wọ́n bá ń yọ ṣe lẹ́yìn ìwọ nìyẹn. Mi ò ṣoògùn, mi ò ṣáwó, mi ò ṣẹlẹ́bọ, mi ò wẹsẹ̀, mi ò ń ṣe olóògùn. Ìyẹn ní má máa gbòjẹ́ jẹ̀dí o, má máa gbòjẹ́ mo dẹ̀ máa ń mu alẹ́. Ṣó ń gbọ́? Mo máa ń mu ògùn jẹ́jẹ̀dì, máa ń lo fẹ́ ká paracetamol, mo máa ń mu àgbo kòtàkò sílámù. Mo máa ń lo oògùn àwọn yẹn kòtàkò sílámù, kò máa lo oògùn bá oògùn jẹ́jẹ̀dì, oògùn abẹ́nú gọ̀ǹgọ̀ là ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Oògùn abẹ́nú gọ̀ǹgọ̀ irú tí wọ́n ń lò tó máa ń wẹ ọṣẹ àfọ ọlọ́ṣẹ kọ́ṣẹ. Ẹ̀yin olórí burúkú adójútì mùsùlùmí, irú ìwà bọ́ta pa ẹ̀dá ọjọ́ méje tẹ́ ẹ̀ bá kí ń ṣàfẹ́ ẹlẹ́bọ ni wáyé fẹ́ da ọjọ́ méje fẹ́ ni ẹlẹ́ni ẹlẹ́bọ ni. Kí lẹ̀ ń dé ọjọ́ méje fẹ́ ni ẹlẹ́ni fún? Ó ti bú yín, ó ti bú yín náà ní ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ filẹ̀ ẹ̀ so sẹ́yìn náà ganu lẹ̀ ni, ṣé ẹ̀ ganu lẹ̀ ni? Ẹ lọ ganu lẹ̀ náà. Mo dẹ̀ clear lánàá nígbà tí mo ń ṣe program pé Alhaji Wasiu Ayinde sọ jáde fún mi pé wọ́n ní àwọn ò mọ̀ pé fídíò tí bàbá wa Mufti Sheikh Sulaiman Farouk ń sọ nìyẹn. Wọ́n láwọn ò mọ̀, àwọn ò tiẹ̀ mọ̀ pé nítorí àwọn ò mọ̀ pé fídíò kan ń darí wàhálà lẹ́ǹta, torí ìjọ méjì síra wọn ni, ìjọ méjì síra wọn ni. Mọ́mí wọn kú, bóyá ọjọ́ kejì lónítọ̀ ń wá ẹni tó wá bá wọn làwọn sọ̀rọ̀ pé àwọn èèyàn kan wá, àwọn bóyá ìjọ kejì jọ yẹn náà sọ fáwọn èèyàn pé báwọn ṣe máa ṣètò prógrámù rè. Gbogbo àwọn àfáà gbà tó dẹ̀ wà ibi tí ẹ̀kọ́ máa lọ wọn lọ, gbogbo kan wá ganú lẹ́mí. Àwọn ẹni tó wá sọ́dọ̀ wọn tó wá kí wọn, ṣọ́ọ̀pì ẹ̀ ní ṣọ́ọ̀pì ẹ̀. Gbogbo ilé olówó ìwọ la máa bá ń bẹ̀, ilé táríkà ìwọ la máa bá ń bẹ̀. Gbogbo ẹni tó bá ọwọ́ epo rẹ̀ ní tí ẹ bá ti rí jẹ ẹ̀ ní lọ ọbẹ̀. Ibi tí ẹ bá ti rí pé ó ń dùn lẹ máa ń lọ, ibi tí ẹ bá ti rí pé ó ń dùn ibẹ̀ lẹ máa lọ. Tẹ bá rí pé wọ́n dáná bì kan ibẹ̀ lẹ máa dé. Alágbájá ń ṣe nǹkan ẹ gbọ́dọ̀ débẹ̀. Ṣó pè ẹ́ ni? Ṣó pè yín ni? Ó yẹ kójú máa tẹ̀ yín náà pé wọ́n pè yín bíbá yìí náà. Èmi o ti fún mi invitation, mo ti wá. So ti fún mi ní invitation náà, Gbà tó fún mi tán, ṣó tiẹ̀ rí fún mi, ó wá send ẹ̀ sí mi, ṣé mo ti wá? Mo ti wá lọ? Ṣé mo tiẹ̀ ti wá? Mo ń bí ẹni, ṣé mo ti wá? Mi ò ní wá, mi ò ní. Àfi tó bá jàbára mi tán kó mi pápá mọ́ra nìkan ni mo lè rí mi pé orí àbáṣá ìdí àbápàdé ibi wá sílẹ̀ ló máa ti bá mi. Ó wá wà níbi tí wọ́n ti ń tán ti ń mutí, kò dáa. Ànábì sọ, gbogbo wa la máa ń kó sínú mistake yẹn o, gbogbo wa la máa ń kó sínú ẹ̀. Ànábì sọ pé èèyàn mẹ́wàá, èèyàn mẹ́wàá lànàbì kápó máa jẹ̀yà ọlọ́tí. Èèyàn mẹ́wàá, ẹni tó jókòó tí wọ́n ó máa jẹ̀yà ń bẹ̀. Ìwọ kọ́ ló tà á, ìwọ kọ́ ló rà á, ìwọ kọ́ ló sáàfù ẹ̀, bọ̀ tó jókòó tí wọ́n, wọ́n náà jẹ̀yà. Ara tó máa ń gbé mi sáǹpàtì nìyẹn. Tábà wá kó sínú ẹgbẹ́ mi, máa wà á, ẹ má kó tí ń bá mi. Ànábì ò ní sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀. Ara tẹ̀ máa fi sá nìyẹn ní party, especially party tó àbíjà pé mo fẹ́ ṣe party o, kò ní sọ́tí ń bẹ̀ máa wá. Àbí ibi àyè àdúrà nìkan, àyè àdúrà nìkan mo lè wà. Tó bá ti di pé ẹ fẹ́ ṣe party, àmì wọ́n máa mú nǹkan, àmì lè ṣe. Ẹ má kó tì yín bá mi rárá rárá, ẹ má kó títí, ẹ má kó bá mi. So ìmọ̀sáré bẹ́ẹ̀ lọ sójú sí party, ẹ̀yìn ó ń ṣe nǹkan, wọn ò ní invite yẹ, wàá bẹ́ẹ̀ lọ bẹ̀, ó pẹ́ láàfáà, wọn ò invite ẹ, ò ní fún invitation, wọn ò ìfún kan fún invitation gan, ìwọ ò lè ṣóde lọ ni. Ìwọ ò ṣe jọ bàbá wa Mudiru Markaz, kọlọ̀njọ́ má ṣe bá wa fún bàbá wa lálàáfíà dáadáa, Allahumma àmín, kọlọ̀njọ́ pẹ́ fún wa. Ìwọ ò ṣe fi ti ẹjọ́ tí wọ́n tẹ́gbọ́n bá pọ̀ wọ́n lóde òun òde tó pe Mudiru sí gan gbà mí gan wọ̀n ní lọ. Wọ́n máa pọ̀ wọ́n bí Ọlọ́run, mo fi kíní yẹn láìkí wọn. Wọ́n máa pọ̀ wọ́n ní òde gbà mí gbà tí mo wà lékè, mo mọ àwọn ọ̀wà tí Mudiru máa ń wù tó máa invite wọn bì kan ọ̀ní lọ. Kò ń ṣe tìgbé ara ń àáfàá máa ń láṣà jẹ ni, tòótọ́ ni, àáfàá máa ń láṣà jẹ ni. Gbogbo òde kọ́ lèèyàn ń lọ. Tọ́ba wa rí pé ó dàbẹ̀ pé ó fẹ́ di pàráǹgídá, wọn á rán yàn lọ. Ohun tó bá fi lè mú wọn lọ, à ó tóbi ni o. Gbogbo àná là ń sọ̀rọ̀ business, kí má bàa garun lèmi náà ṣe ń ṣe business èmi náà. Ẹ jọ o, ẹ jẹ́ ṣe business. Àbẹ̀bẹ̀ kí mi náà máa lọ garun kiri ni, kí wá máa garun kẹ́ wá máa fún mi lówó oúnjẹ, kò ní pè yín náà. Ẹ jọ tó lọ lọ, mi ò lè lọ ganu kẹ́ wá máa dáwọ́ oúnjẹ fún mi, kò ní pè. Ẹ kí wọ́n lọ ganu. Èmi tó lẹ́nu mi ṣe ń ṣiṣẹ́, èmi náà ń ṣiṣẹ́, mo ní business tí mo ń ṣe. Mi ò jókòó ti pé wọ́n pè ẹ́ lá, wọ́n pè mí ẹ̀ kíní kan ń fi mí lẹ̀. So ihun tí mò ń tọ́ láti sọ ni pé ṣọ́ọ̀pì ẹ̀ ń bẹ̀, ìwọ tó wọ́n bá pè ń bì kan yé bẹ́ẹ̀ lọ bẹ̀. Àní àwọn ọ̀tọ̀ làwọn èèyàn kan sẹ́, mo yìí tún clear tó jẹ́ pé èèyàn èèyàn ni wọ́n. Mo tún clear bàbá Mudiru Markaz kò ní kò sí bó ṣe lè lówó tó fẹ́, tí ò bá jẹ́ pé ó ní bó ṣe jẹ́, wọn ò ní lọ. Àáfàá máa ń láṣà jẹ ni. Àáfàá ó máa ń ní àṣà jẹ pé ah, mi ibi báyìí ò gbọ́dọ̀ rí mi ń bẹ̀. Kán ti expect ẹ pé ó ń bọ̀, tẹ́ pé ọmọ kéwú ẹ̀ ló máa rán lọ, kó lọ ṣe nǹkan bẹ̀, kó lọ ṣe wáàsí fún wọn bẹ̀. But ẹ̀yin máa gbẹ́nu, ẹ wá kó sí kinní kan, gbogbo ibì kan tó bá ti pè yín sí, ẹ wá ẹ máa bọ̀, wọ́n máa lùlù bọ̀, eégún elémèrè ló dé yìí o, ta ló pè ẹ́ ń bẹ̀? Ha, àwa náà pè síbi mọ̀lúdì yẹn, àwa náà pè síbi kinní kan, gbogbo ibì kan náà ti ń rí ẹ, gbogbo ibì kan ló máa ń lọ. Ohun tó dùn púpọ̀ nú àwọn ẹ tó ń ṣe fídíò yẹn, àwọn àfáà tó ń ṣe fídíò àkọ́kọ́, ohun tó ń dùn wọ́n bẹ̀ ni pé ìjà alára pé ah, àwa náà ráyè débẹ̀, ìlara ló ń ṣe wọ́n pé ah, hey, àwọn lágbájá ló wá wà ń bẹ̀, àwọn tàbí ló wá wà ń bẹ̀, ọ̀wá pa wa, wọ́n wá bú gbogbo wa pọ̀. Ah, ẹ̀yin àfáà tẹ́lọ garúlẹ̀, àbí ọ̀nà garúlẹ̀, ṣé wọ́n ló garúlẹ̀? Ṣé wọ́n ló ń bá wí ni? Kí ló ń dùn ẹ̀? Ṣó yẹ kó dùn ẹ̀ ni? Ó rẹ̀ dákẹ́.
Ṣé báwọn tó garúlẹ̀ mọ́ra wọn? Ṣé báwọn tó lọ garúlẹ̀ wọ́n mọ́ra wọn? Àwọn ọ̀dọ́ àfáà tó máa ń rìn káàkiri tó irú yín náà lẹ lọ garúlẹ̀ ibẹ̀. Irú yín, irú ẹ̀yàn ọmọ ọ̀dọ́ rọ́ndọ̀rọ̀dọ̀ yẹn, irú yín náà lẹ lọ garúlẹ̀ ńbẹ̀. So tẹ́ bá wá ń ṣépè yín, ẹ máa ṣépè yín lọ. Àtẹ̀yìntẹ́ fẹ́ ni mẹ́sẹ̀jì èpè sẹ́mi pé ha ìwọ ó lọ ń dá sọ̀rọ̀ tó kàn mí, orí yín burú lọ́rùn yín pẹ̀, orí yín ó burú ní ọrùn yín. Mo ti sọ fún yín látànà, tẹ́ ẹ̀ báyìí ti ṣe fídíò voice lẹ́yìn send ẹ̀ ń jẹ mọ́sàmílétè tí ni ṣe fídíò jáde kó wá bú mi gangan. Tí bá dẹ̀ rí pé onítùmọ̀ ni máa fún ẹ lésì, tí bá rí pé onítùmọ̀ máa dá ẹ papọ̀ mọ́ wèrè ni pé lára àwọn wèrè tó ń tà ń sìn lórí íńtánẹ́ẹ̀tì ní bọ́sẹ̀gbẹ̀ báyìí. Mo ń retí àwọn láyọ̀nù nínú yín àbí kẹ́ pọ̀ gan ẹ̀ máa wá da yín ló pọ̀, ẹ̀dẹ̀ lè tíìmù pọ̀ kẹjọ ṣe fídíò, ẹ̀dẹ̀ lọ ṣe randomly, gbogbo yín jọ ṣe ẹ̀ máa da yín lóhùn lórí ọ̀rọ̀ yìí o, máa fún gbogbo yín lésì. Tẹ́ bá ti pọ̀ dáadáa máa da yín lóhùn. Ṣùgbọ́n kẹ́ máa ṣàkárẹ̀ ẹni ẹlẹ́ni pé ẹ máa ṣàṣì, orí yín burú lọ́rùn yín, àṣàṣì yín àtẹ̀yìn àtàṣàṣì yín kò ní dáa fún yín. Ẹ tó wò kárí, ẹ tó wò náà. Àfi tára jù àṣà nìkan ọba dúró déédéé tọlọ́hun nìkan ló kù làṣàṣì máa ràn wọ́n. Tọ́ ọba dúró déédéé, Alájú àṣà ìdè bọ́dá mi, tẹ́ bá ti kírun tán ẹ máa ka kùrì sí yù, kò sálásà sí ayé tó lè sàsí tó máa ràn yín. Àfi tẹ́yìn náà ọba dúró tọlọ́hun nìkan ló kù. Tẹ́ bá dúró tọlọ́hun, tẹ́ gbọ́ lọ́hun gbọ́, tẹ́ ń kírun déédéé, tó bá sàsí kò ní ràn yín. Kò sálásà sí náà ní gbogbo ayé. Àṣírí ibẹ̀ mo já yín sí yẹn, kò sẹ́ni tó lè sàsí ní gbogbo ayé yìí tó lè ràn yín, wàláì. Ní gbogbo ayé yìí kò sí alásàsí náà. Tẹ́ bá dúró déédéé, tẹ́ dúró tọlọ́hun, tẹ́ ń kírun, tẹ́ gbà fọlọ́hun, tẹ́ ń ka, tẹ́ pé ẹ mọ̀jú ayátàlùkùrì sí ìlọ fún ìṣọ́ra, wàláì kò sí àṣàsí náà tó lè sàsí yín, kò ní ròyìn. Kò sálásàsí náà ní gbogbo ayé. Wo kọ́ tó 1 billion kò ní ròyìn, wàláì. Tẹ́ bá ti kírun kọ̀tọ́ bẹ́ẹ̀, kírun àsùbá ẹ̀ka kùrìsíyù, ẹ kírun zuri ẹ̀ka kùrìsíyù, ẹ kí asri ẹ̀ka kùrìsí, ẹ kí mọ́gírìb ẹ̀ka kùrìsí, ẹ kí ṣáì ẹ̀ka kùrìsí. Tẹ́ bá ti kírun tọ́tẹ́ ń ṣàdúrà ní ẹ̀ka kùrìsíyù, ó ti tó yín. Kò sálásàsí náà gbogbo ayé, kò ní ràn yín sẹ́. Àfi tẹ́yìn náà ò bá dúró déédéé nínú Ọlọ́run nìkan. Klọ́ọ̀sì ibẹ̀ nìyẹn o. Tẹ́ bá ti dúró déédéé, kò sí tó lè sàsí tó lè ràn yín. Wọ́n kàn ń ja ẹnu ìjánu lásán ni, ẹnu ìlara rẹ̀ ló ń ṣe wọ́n. Wọ́n lára àwọn àfáà tí wọ́n lọ ọbẹ̀ torí pé wọ́n ò gbà fáwọn káwọn ráyè lọ, wọ́n fáwọn chance, àbáwọn ò ní chance láti débẹ̀. Ẹ ṣé o gbóbi lọ́ máa pè é sí ni wọ́n lọ́dẹ̀ dúró sáwọn iye elépo yàrá tà àdúgbò yìí tó bá bímọ àbí tó kú bá kú ládùúgbò yìí. Nígbà tó pọ́ lọ́wọ́ àwọn kan wà ajura wa lọ nà, kí ló ṣe ẹ̀ nà? Ó yẹ kó rí bẹ́ẹ̀ pa ajura wa lọ, wọ́n pa àwọn kan wà wọ́n ga jura wọn lọ. Ọlọ́wọ́n bá ṣètò ayé ká ga jura wa lọ ni. Ó mọ̀ pé ètò Ọlọ́run ni pé àwọn kan máa ga ju àwọn kan lọ. Ó mọ̀ bẹ́ẹ̀. Tó o bá ti mọ̀ bẹ́ẹ̀, orí ẹ̀ ò pé nìyẹn. Àwọn Yorùbá máa ń pòwe pé àparò kan ga jura wọn lọ, àfi tó bá gorí ebè. Orí ebè tó gùn yẹn náà ó ga, omi nǹkan náà ó ti ga ju àwọn yòókù lọ nìyẹn. Ibi táwọn ìyẹn bá wà, Ọlọ́run ló tò àwọn kan síbẹ̀. Àwọn àfáà yẹn tó ń lọ ọbẹ̀ yẹn, táwọn ráyè lọ ọbẹ̀, tó ń lọ ṣe, tó bá ti wọn lọ, tọ́lọ́run gbà kan gbà wọ́n láyè ń bẹ̀, Ọlọ́run ló tò wọ́n sáyé òkè yẹn. Ìwọ tọ́lọ́run ò tò síbẹ̀ láti ráyè débẹ̀, ó dẹ̀ tó pẹ̀lú àwọn yẹn lépo aláta àdúgbò ẹ̀. Èmi ń tèmi, èmi dúró tèmi, ọmọ Nàìjíríà limited ni.
Ọmọ Nàìjíríà limited lèmi. Ibi tọ́lọ́run tò mí sí, mo gbà fọlọ́run bẹ́ẹ̀. Èmi gbà fọlọ́run. Ibi tọ́lọ́run tò mí sí. Tó bá rí pé àwọn bíi àwọn èèyàn ńláńlá ń ṣe nǹkan, tó rí àwọn bàbá wa mufti, tó rí wọn bẹ̀, tó rí àwọn bíi Dr. Alifulani, àwọn orí gbogbo wọn, wọ́n bí irú bẹ̀ yẹn, àwọn ìyẹn, àwọn ibi tọ́lọ́run tò wọ́n sí nìyẹn. Ìwọ má bínú, má torí ẹ̀ bínú. Bàbá Mudiru Markaz, tọ́lọ́run bá tò wọ́n síbì kan, ìwọ wa máa bínú pé Ọlọ́run ṣe tò wọ́n síbẹ̀. Ẹ ò ní làákàyè lórí nìyẹn. Torí ẹ̀, torí ìyẹn gbogbo yín wá ń ṣe wá ń ya wèrè bọ́ta. Èmi ń retí, mo tún rí, mo mọ̀mọ́ wá rìn yín kàké again ni o. Mò ń retí kẹ bọ́ta kẹ wá bú mi ni o again. Gbogbo voice message tẹ send sí mi yẹn lórí nọ́mbà tàbí ṣe program yẹn, èmi ò ní dá yín lóhùn. Mi ì dẹ̀ ní play voice yẹn jáde torí pé invisible ni ẹ. Ó dìgbà tó bá gbójú ẹ bọ́ta kó wá gbà sí fún mi, màá wá dá ẹ lóhùn. Tí mo dẹ̀ rí pé ó ní ìtumọ̀ pé yes, eléyìí ṣe dá lóhùn, màá dá lóhùn. Kò ń ṣe àwọn ajá o, kò ń ṣe àwọn puppy, kò ń ṣe àwọn puppy nínú yín, àwọn puppy, àwọn little little flea, kò ń ṣe irú àwọn yẹn o. Àwọn kò ń ṣe àwọn ajá kékèké o. Àwọn àgbàlagbà yín nínú ẹ̀yin tẹ́ ṣe èrè bọ́ta yẹn, tẹ́ wá ṣe fídíò, tẹ́ ń lérí àṣàsì, máa dá yín lóhùn. Kí lẹ ẹni ẹlẹ́ni ṣe fún yín? Ó ní ẹ wá ganu lẹ̀, ṣé ẹ lọ ganu ni? Sẹ́yìn ẹ̀yin tẹ́ wà lórí íńtánẹ́ẹ̀tì, sẹ́yìn kò ganu sórí íńtánẹ́ẹ̀tì ní kẹwàá wẹ́ lọ́wọ́ ẹ kó jẹ́ pé mi náà mo wà lágbo yẹn, ẹ kó jẹ́ pé mi náà wà níbi òde yìí, ah, ó ti níye tí ń gbé lọlé, ah, ṣé wọ́n gan àbí kí wọ́n náà tiẹ̀ kó tiẹ̀ owó mọ́tò ló ń jẹ́ lómi ń tọ̀ mọ́ nu yín láti lọ láti stéètì tó wà lọ sí Ìjẹ̀bú Òde wípé ah, ṣé ti bá tiẹ̀ lọ, ṣé máa bá wọn lé? Ẹ̀yin tó wá for opportunity wá lọ bẹ̀ tí ò bá wọn lé wọn ní Aláàjì là ń béèrè, Aláàjì là ń béèrè. Wọn ní Aláàjì wọn láwọn àlejò, àwọn yẹn wà nù lé lọ́hùn lọ́hùn òkè lókè lọ́hùn ẹ lọ́ọ́ ti ń dá àwọn èèyàn ńláńlá lóhùn. Níbo lẹ́yìn wá wà? Ẹni à wọ́n wá dúró sẹ́nu géètì pé Aláàjì àṣọ ń pè yìí, ẹ wọn pè wá, but ẹ àfa ọmọ àfa àfa àwọn ni mo jẹ́. Ẹ wọ́n á lọ sọ fún Aláàjì ọ̀sẹ̀ yìí pé ẹ wo àwọn àfa ńlá kan dóde yìí ń ta o, gbogbo wọn ti kó sálùkì ń bà, èmi àti kó tẹ̀sùn bá bíi 15 sọ́rùn, èmi àti àtúgbé ṣàkì àfa ṣàkì àfa àtúgbé sọ́rùn, bí aṣọ green ní bí Tìjàní àní bí Kọ̀dìríyà ni, agbé green sọ́rùn, èmi àfi blue sọ́rùn, àfi aṣọ àṣẹ bẹ́ẹ̀ pé ṣéwù tó bá bọ́ lẹ́nu mọ́tò wọn á ti máa lu bàndírì pé yàá ṣéwù kìnnìkan, wọ́n fẹ́ hype ẹ̀, wọ́n fẹ́ hype ẹ̀ lójú àwọn mọ́pò tó wà níbẹ̀ pé ẹni ńlá ni kó ba lè fi kò wọlé. Wọ́n á ní ẹdú ẹdú ẹdú, ẹ pé Alájì ṣálájì ní kẹwàá, ṣálájì ní kẹwàá yìí bẹ́ẹ̀. Àní ẹ ń tó ṣẹlẹ̀ ni pé ẹ ẹ sọ̀rọ̀ àlùfáà tààrẹ wọn bá ẹ nígbà tí ẹ mọ́mì wọn nínú àwọn jọ̀mọ́ wọn ni wọ́n àfà ṣé Alájì no say e dey come? Ṣé you know say you dey come this place wey come wey dey do that? Hey, call Alhaji. If you no call us, make we open gate. We no go open gate. First of all, park your motor, go park, go that place, go park your motor for back there, make you no block road o, go back. Na ah, wàhálà bẹ ṣe báyìí, kí làwọn ṣe báyìí ṣe báyìí ẹ ṣọ́ọ̀pì ẹ̀ ń bẹ̀, ṣọ́ọ̀pì ẹ̀ alátẹnujẹ, ṣọ́ọ̀pì ẹ̀ wọ́n wá lé wọn lé ẹran, ó wá ń dùn wọ́n pé ah, nígbà tó ń ti rí gbogbo yín ẹ̀ fúnra yín, ẹ̀ fúnra yín láì ẹ̀ fúnra yín lọ́wọ́, fìrẹ̀ sáyé ọ̀wọ̀, fìrẹ̀ sáyé ọ̀wọ̀, fìrẹ̀ síbi tọ́lọ́run bá gbé ẹ sí. Má bẹ̀, má rànjú kiri, má ṣàlẹ̀ jẹ, má gànú kiri. Ọlọ́mọṣẹ́ ìṣàánú wa jàre, ọlọ́mọṣẹ́ ìyọ́nú sí wa, ìdáwọ́lé wa Ọlọ́run jọ mọ́ṣẹ́ àjọyọ̀nú sí dáadáa. Ó wá ń kanra pé ha ẹ́ irú àwọn Dr. Alifulani àwọn ní bẹ́ẹ̀ ẹ́ àwọn àfa àsùkúná àwọn náà wà ń bẹ̀, ha àwọn kí lórúkọ àwọn bàbá mufti àtàwọn àfa àwọn náà wà ń bẹ̀, ha irú àwa ìwà ńkọ́ wọ́n wá pẹ̀lú wa, ẹ́ ó tún wá bú wa, à nígbà o, à nígbà, à nígbà. Irú wọn wá bọ́ta wá lọ ṣe fídíò wọn kanra bó wéèrè ó ráyè wojú agbo ló ń dùn ẹ̀, wọ́n náà fẹ́ lọ bẹ̀, fẹ́ lọ ṣàlẹ̀ jẹ, fẹ́ lọ ṣàlẹ̀. Èmi ò lọ ọbẹ̀, èmi ò lọ pé mo fẹ́ lọ ṣe kí lọ òde àfa mi lọ, torí pé kò síjọ́ kẹta nínú Islam Kò síjọ́ keje bíjọ́ kẹjọ ni, kò sí 41 days tẹ máa ń ṣe. Torí pé tẹ bá rẹ́ni tó ṣe pé ìjọ́ kẹta wà, ìjọ́ kẹjọ àbí ìjọ́ keje àbí 41 days wà ṣe, tó bá jẹ́ pé nínú Islam o, Islam là ń sọ̀rọ̀ ń pa ẹ̀ o, a sọ̀rọ̀ ń pa ilẹ̀ Yorùbá o, a sọ̀rọ̀ ń pa ilẹ̀ Yorùbá o. Tó bá jẹ́ pé nínú Islam, kò sáfà tó lè sọ, àfà tó bá sọ kò yé ni o. Bàbá Muyideen Ajani Bello gan sọ pé kò síjọ́ kẹta, kò síjọ́ kẹjọ, kò sí 41 days, kò sọ́dún kan tá a máa ń ṣe yẹn nínú Islam, kò sí tó jọ.